ALF Yorùbá TV.
Ó yẹ ikú lébàyè náà ni àkí ara lé ẹ̀rẹ̀ wá náà sì là máa ń kí èrò ọ̀nà mọ́ tún kí wa pé ẹ káàbọ̀ sójú móhùnmáwòrán lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ móríṣiríṣi ètò alákọ̀tún bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà, sẹ́lágbọ́n ti ròyìn ni àbí tàwọn ajìjàǹgbara àti oríṣiríṣi míì àtàwọn ètò míì tá a tún ti ń palétò tá a mọ̀ mú wá láìpẹ́ láì jìnnà lágbára lọ́wọ́ Elédùmarè. Orúkọ mi ò yípadà, Àyànfẹ́ Elédùmarè òun náà ni èmi ń jẹ́. Ìròyìn fún ti àsìkò yìí náà ni mo tún ṣe bẹ́ẹ̀ tí mo mú wá sójú mọ́ màwòrán àtẹ́tígbọ̀ ìtẹ̀jẹ́ olólùfẹ́ mi. Kókó tí ń bẹ nínú ìròyìn kọ́, ẹ jẹ́ ń gbé yẹ̀wò náà ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu dáríjì Fubara gẹ́gẹ́ bó ṣe dáríjì Sanwó-Olú lẹ́kọ̀ọ́. Bọ̀dé George ló sọ èyí di mímọ̀. A ṣetán láti gba Wike wọlé sẹ́gbẹ́ òṣèlú APC nígbà yòówù tó bá ṣetán láti darapọ̀ mọ́ wa o, Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue ti tẹ ọ̀dọ́kùnrin tó lu ìyá rẹ̀ lálùpa lásìkò tí ìjà ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. A dúpẹ́ o, ikú ti pa ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ìpínlẹ̀ Zamfara, bẹ́ẹ̀ làwọn 14 míì tán jẹ́ ọmọlẹ́yìn rẹ̀ náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn ọlọ́pàá ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn 11 èyí tán jí gbé ní ìpínlẹ̀ Katsina báyìí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣe bẹ́ẹ̀ dáríjì Fubara gẹ́gẹ́ bó ṣe dáríjì Sanwó-Olú lẹ́kọ̀ọ́. Bọ̀dé George ló sọ èyí di mímọ̀. Ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì fún alága ẹgbẹ́ òṣèlú PDP jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, olóyè Bọ̀dé George ló mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ lánàá tí í ṣe ọjọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí, èyí tó ṣe déédéé ọjọ́ tí à ń ṣe ayẹyẹ ọjọ́ ìjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Lásìkò ọ̀hún, ó ní olóyè Bọ̀dé George ló wá ṣe bẹ́ẹ̀ kọ lẹ́tà ìta gbangba sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí a ṣe ń ṣe bẹ́ẹ̀ celebrate Democracy Day tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kejìléníọgbọ̀n ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Nígbà tí yóò máa ṣe ọ̀rọ̀ ìrántí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó sọ dímọ̀ wípé ní ìgbà lọ́dún nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó náà ṣe bẹ́ẹ̀ tó ń léwájú fún ìjọba àwarawa láti ẹ̀yìn wá, ó wá ní kí ààrẹ rántí nígbà tí ó wá bọ̀ ní Aso Rock láti rí díyà lásìkò ìṣèjọba ọ̀gágun Sani Abacha wípé òun náà fẹ́ di igbákejì Ọlágúnsóyè Òyìnlọ́lá ní ìpínlẹ̀ Èkó. Ó ní ṣùgbọ́n níṣe ni Abacha yarí tó sì yan ẹlòmíì ètò pé orúkọ rẹ̀ ní arábìnrin Òkúnnù tó yàn sípò gẹ́gẹ́ bí ẹni tó ṣe igbákejì fún Ọlágúnsóyè Òyìnlọ́lá nígbà náà lọ́hùn-ún. Ó ní lẹ́yìn ọ̀rẹ́yìn, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló darapọ̀ mẹ́gbẹ́ NADECO láti jà fún ìjọba àwarawa tá a mọ̀ sí democracy. Ó ní ọ̀pọ̀ àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán jọ jà fún ìjọba àwarawa náà, ó ní wọn ò sí láyé mọ́ báyìí, tọ́pọ̀ wọn tán ti fi bẹ́ẹ̀ fi ẹ̀mí wọn lélẹ̀ fún ìjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí ààrẹ ro àtẹ̀yìnwá àti gbogbo àwọn ènìyàn tí wọ́n jọ jà fún òmìnira ọ̀hún tí wọn ò sí láyé, tí Ọlọ́run ọba sì wá dé òun náà ṣẹ́kù tó wà ní òkè pẹ̀ báyìí. Ó ní torí eléyìí ló yẹ kó náà fi ààyè gba ìjọba àwarawa ju ti àtẹ̀yìnwá lọ. Nínú ètò ní òun jìrẹ́ bẹ́ẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ̀ǹda ipò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers fún ẹni tó jẹ́ Siminalayi Fubara, gómìnà tán ní kó lọ́ọ́ rè rọ́kúnlé láti bí oṣù mélòó kan sẹ́yìn báyìí. Báyìí ni olóyè Bọ̀dé George ló ṣe kọ lẹ́tà ìta gbangba náà, ṣùgbọ́n sí ìyàlẹ́nu a kò rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bóyá òun ti ṣe bẹ́ẹ̀ fi òpin de ìjọba ológun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní ìpínlẹ̀ Rivers. A ti ṣetán láti gba Wike wọlé sẹ́gbẹ́ òṣèlú APC nígbà yòówù tó bá ṣetán láti darapọ̀ mọ́ wa, Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tó ń sísọ lójú àwọn iṣẹ́ àkànṣe èyí tí mínísítà tó ń rí sí ọ̀rọ̀ olú ilẹ̀ yìí, Nyesom Wike tó ṣe ní àṣeyọrí ní olúlu ilẹ̀ yìí ní Àbújá. Ibẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti lu Wike ní ọ̀gọ́ ẹnu. Ó ní bẹ́ẹ̀ ṣe ń wò ó, Wike kì í ṣara wọn ní ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n múnú wá dùn ní pàtàkì jùlọ àwọn orin aládìídùn èyí tí máa ń kọ tó ṣe ní àlàyé pé as e dey pain dem, e dey sweet us. Ó ní bó ni ó ṣe dùn tó tí Wike bá darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC tó fẹ́ máa kọrin yìí fún àwọn onígbà yòówù tí Wike bá ṣe bẹ́ẹ̀ tó rò ó dáadáa tó sì ṣetán láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, àwọn náà ṣetán láti kí káàbọ̀.
We have somebody in Nyesom Wike. He's not a member of my party, not yet. But the day he changes his mind and registered with Progressive, we will welcome him. Because we will enjoy him in singing. As he dey pain us, he dey sweet us.
As e dey pain dem, e dey sweet us. As e dey sweet us, e go dey pain dem.
Thank you very much.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue ti tẹ ọ̀dọ́kùnrin tó ṣe bẹ́ẹ̀ lu ìyá rẹ̀ lálùpa lásìkò ìjà tó bẹ́ sílẹ̀ láàrin wọn ní abúlé Gúgúl, ìjọba ìbílẹ̀ Ukumu. Lọ́wọ́ ti tẹ arákùnrin tó porúkọ rẹ̀ ní Tongusha Uzuwe ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 2:30 ọ̀sán náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ní èdè àìyedè kan ló bẹ́ sílẹ̀ láàrin Uzuwe àti ìyá tó bí lọ́mọ, níbi tí ó ti fi ẹ̀sẹ́ tó ti fi já ìjàgbọ̀n ìyá rẹ̀, yìí tó ń túmọ̀ sí pé ó gbá ìyá rẹ̀ lẹ́sẹ̀ẹ́ níjàgbọ̀n, èyí tó sì fa kí ẹ̀jẹ̀ kó máa yọ ní ẹnu àti ihò mú méjèèjì tí ìyá ọ̀hún. Wọ́n gbé lọ sí ilé ìwòsàn tó pè ní Zege Uyan ní Gúgú yìí, ṣùgbọ́n níṣe ni wọ́n kéde rẹ̀ pé ó ti padà jáde láyé ní nǹkan bí dédé aago 8 alẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú náà èyí tí ó ṣẹlẹ̀. Báyìí náà ti fi páńpẹ́ òfin gbé ọmọ burúkú ọ̀hún èyí tó ṣe bẹ́ẹ̀ fi ẹ̀ṣẹ́ gba ẹ̀mí lẹ́nu ìyá rẹ̀. Ìwé ìròyìn Daily Post òun ló kọ síta, àyànfẹ́ Elédùmarè òun ló sì kà á jáde. Adúpẹ́ o, ikú ti pa ọ̀kan pàtàkì lára àwọn agbésùmọ̀mí ìpínlẹ̀ Zamfara, bẹ́ẹ̀ làwọn 14 míì ní ọmọ ẹ̀yìn rẹ̀ tán ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Olórí àwọn agbésùmọ̀mí torúkọ rẹ̀ ń jẹ́ Auta àti àwọn 14 míì tán jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Sàfẹ́ ní ikú ti ṣe bẹ́ẹ̀ gba ẹ̀mí lẹ́nu wọn báyìí ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí Zagazola Makama tó ń rí sí ìwà tẹ́ni tó ń gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Chad tó fi sójú òpó ayélujára X rẹ̀, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé lọ́jọ́ 10 oṣù kẹfà tá a wà yìí lábúlé tó pè ní Kunchi Kago ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ níbi tí ikọ̀ ọmọ ogun Operation Fasanyama tó ti ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn agbésùmọ̀mí ní èyí tí ó jẹ́ aṣáájú wọn ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Auta, níbi tó sì ti fi ìbọn já okùn ẹ̀mí lẹ́nu rẹ̀ lásìkò tí ojú ogun tó le koko láàrin àwọn méjèèjì. Lásìkò náà ni wọ́n tún ṣekú pa àwọn ènìyàn tó jẹ́ ọ̀sọ́mọgbẹ̀tájọ́ ń ṣiṣẹ́ inú Abdul Jamilu àti Salisu. Nínú àlàyé tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ elétò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun Marcus Kangiye, tó fi ìdí ìròyìn náà múlẹ̀, ó tẹ̀síwájú wípé Operation Fasanyama yìí náà tó ṣekú pa arákùnrin tó náà jẹ́ ògbóǹtarìgì agbésùmọ̀mí torúkọ tẹ̀ ń jẹ́ Bàbáyé, bẹ́ẹ̀ ni ti Sálẹ̀ Àdómàdélé èyí tó jẹ́ ọmọkùnrin àgbà fún ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí Àdó Aliero ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ làwọn 10 míì náà tún gbé ìkúrú jẹ ní abúlé tó pè ní Danjibga ní ìpínlẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn Punch ló gbé eléyìí jáde, àyànfẹ́ Elédùmarè òun ló kà á sétí gbọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Èyí tí fi máa ṣẹnu mi dédé síbí fún ti àsìkò yìí ní ti àwọn ọlọ́pàá tó dóòlà ẹ̀mí àwọn ènìyàn 11 tó jí gbé ní ìpínlẹ̀ Katsina, bẹ́ẹ̀ náà tó fi páńpẹ́ òfin gbá àwọn méjì míì ní ìpínlẹ̀ Delta. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ACP Múyìwá Adéjọbí ló mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní ní ọjọ́ 8 oṣù kẹfà ní òpópónà Damusa sí Mara Dangaza, Òní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jẹ́ àwọn ènìyàn 11 kan tó jẹ́ arìnrìn-àjò náà ti jí wọn gbé, ṣùgbọ́n níṣe ni àwọn agbófinró tó ń ṣe pàtìró lásìkò náà náà bọ́ sí àsìkò tí wọ́n sì dojú ìjà kọ àwọn ajínigbé ọ̀hún. Níṣe náà rọ òjò ìbọn léra wọn lórí, ṣùgbọ́n náà sí ní àlàyé pé ikọ̀ ọwọ́ ọmọ àwọn agbófinró ilẹ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ dùn àwọn oníṣẹ́ láabi náà lára, léyìí tí ó mú wọn kí wọ́n pa àwọn ènìyàn tí wọ́n jí, kí wọ́n pa wọ́n tì síbi tí wọ́n ti jí wọn gbé, tí wọ́n sì gbé tí wọ́n fi ara gba ọgbẹ́ ọta ìbọn wọ inú oko sálọ́nù igbó báyìí. Báyìí náà ṣe dóòlà ẹ̀mí àwọn ènìyàn 11 ọ̀hún ní ìjọba ìbílẹ̀ Damusa. Bákan náà ṣe ní àlàyé wípé ní ìpínlẹ̀ Delta lọ́wọ́ ti ba Abubakar Hasanu ẹni 30 ọdún lẹ́ni tí wọ́n ní ó jẹ́ afurasí ajínigbé, nígbà tí ọwọ́ sì bá tàtẹ́nu dáadáa lòun náà jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo ó ní òun ti jí gìrì nínú ìwà ìjínigbé, ní pàtàkì jùlọ ní àwọn òpópónà Ughelli sí Ozoro ní ìpínlẹ̀ Delta. Lẹ́yìn tó jẹ́wọ́ tán ló tún mú wọn lọ sí inú igbó kan tó ń bẹ ní Ozoro yìí, níbi tó tọ́jú ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó tọ́jú rẹ̀ pamọ́ sí. Láìpẹ́ láì jìnnà yìí náà ni ọwọ́ bá Obi Ezekiel ẹni ọdún 38 èyí tí wọ́n ní ó jẹ́ awakọ̀ ní òpópónà Ughelli, tó sì bá ìbọn nínú ọkọ̀ tiẹ̀ náà. Òun náà jẹ́wọ́ pé àwọn ajínigbé làwọn jọ ń ṣiṣẹ́ papọ̀ jí àwọn ènìyàn gbé tí wọ́n bá ti wọ inú ọkọ̀ òun. Dídùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ́mọ́gẹ́ fìlò ní kọjá ìpéǹpéjú. Ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ ọlọ́kẹ̀ ẹṣẹ́ yìí tẹ́ bá mi jẹ́ ẹ mọ̀ kú àìbínú, ẹ dákun ẹ dábọ̀ ẹ bá mi subscribe sórí ìkànnì tá a wọ̀ yìí pẹ̀lú mo ṣe ń ṣe bẹ́ẹ̀ mú ìròyìn náà wá bí nǹkan ṣe ń lọ bó ṣe rí òun náà láti ṣe ń sọ, kò sáyọ kúrò kò sì sáfikún nínú ìròyìn tí àyànfẹ́ Elédùmarè tó bá ṣe bẹ́ẹ̀ mú wá sójú mọ́ọ̀máwòrán. Ẹ fi tí gbé tèmi lárugẹ nípa pé kẹ́ bá mi subscribe, kẹ́ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi comment, yóò máa rọrùn fún gbogbo wa o láṣẹ lọ́wọ́ Elédùmarè.
ALF Yorùbá TV.